Gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ náà ṣe sọ, ìlọsíwájú pàtàkì ti wáyé ní oríṣiríṣi ẹ̀ka ọrọ̀ ajé láti ìgbà ìfilọ́lẹ̀ ìṣàkóso Ààrẹ Tinubu ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Síbẹ̀síbẹ̀, ìmúṣẹ díẹ̀ lára àwọn ìlànà wọ̀nyí ṣì jẹ́ ìpèníjà ńlá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹni tí ọ̀rọ̀ kàn yìí wá gba Ààrẹ Bọ́lá Tinubu níyànjú láti gbé ìgbésẹ̀ tó ṣe pàtàkì láti kojú àwọn ìpèníjà tó ń dojúkọ àwọn agbègbè kan pàtàkì ní ẹ̀ka náà bíi ààbò oúnjẹ, iná mọ̀nàmọ́ná àti àwọn ohun èlò amáyédẹrùn. Bákan náà ni wọ́n tún ké sí ààrẹ láti túbọ̀ fi kún ìmúṣẹ àwọn ìlànà fún ìyára ìtẹ̀síwájú àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì ń retí iṣẹ́ tó dára jù báyìí lọ láti inú ètò sísọ ìrètí orílẹ̀-èdè yìí jí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú ìpolongo ìdìbò fún ìjọba tó wà lọ́wọ́lọ́wọ́.